Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 sí iwájú wọn láàrin ọ̀sẹ̀ yìí. Àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe àgbéyẹ̀wò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́pàá obìnrin kan tí wọ́n lé kúrò lẹ́nu iṣẹ́ ló ti ń dúnkokò láti gba ẹ̀mí ara rẹ̀ àti àwọn ọmọ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti pe ìpàdé pàjáwìrì lórí bí àwọn ará Ìsọlù ṣe ṣe ìkọlù sí àwọn Fúlàní tí wọ́n pa ọ̀kan lára wọn. Àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ni wọn kò yọjú sí ilé ẹ̀kọ́ lónìí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí ìjà kan èyí tí ó wáyé lọ́sẹ̀ tó kọjá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé obìnrin 85,000 àti obìnrin ọmọ kéékèèké ni wọ́n ti ṣekú pa nínú ọdún 2023. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ló ti fi ìdùnnú rẹ̀ hàn lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu látàrí bó ṣe ṣe dáadáa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa tẹ́ pẹpẹ ètò ìṣúná ọdún 2025 sí iwájú wọn láàrin ọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Yẹmí Àdàràmọ́dù ti ṣe sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ tí wọ́n yàn lórí ọ̀rọ̀ owó níná ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka iléeṣẹ́ àti àjọ tí ọ̀rọ̀ náà kàn lọ́jọ́ ajé òní. Ó sọ di mímọ̀ sí iwájú pé lẹ́yìn àṣeyọrí yìí, ó ṣeéṣe kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́ pẹpẹ ètò ìṣúná àbádòfin ti ọdún 2025 sí iwájú àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ní àárín ọ̀sẹ̀ yìí. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé bákan náà ìpàdé kan yóò wáyé ní ọ̀la tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun pẹ̀lú gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn lórí ètò ìṣúná ọdún 2025 ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti sọ àwọn nǹkan kan fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú ìwé kan tí wọ́n fi ránṣẹ́ sí wọn. Bákan náà ni ẹni tí ń ṣe abẹnugan fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio ló ti rọ àwọn ìgbìmọ̀ owó níná náà ní pé òun fún wọn láàrin ọ̀sẹ̀ kan láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ọ̀rọ̀ ètò ìṣúná ọdún 2025. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ní ìparí ní pé iṣẹ́ kan ló ń lọ lábẹ́lẹ̀ láti yanjú àwọn aáwọ̀ kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ abẹ́lé ṣáájú ìpàdé wọn pẹ̀lú ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti fi èròǹgbà àìdùnnú wọn hàn lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe mú ìnira dání báyìí. Bákan náà ni wọ́n rọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ṣe àtúnyẹ̀wò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wọ́gi lé sísan owó orí lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àtúnṣe tó ṣe nípa ti ọ̀rọ̀ owó náírà sí owó dọ́là. Eléyìí ló ti mú ìnira wá bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn gómìnà yìí wá sọ di mímọ̀ pé ṣíṣe àtúnṣe sí ìgbésẹ̀ yìí ni yóò mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìtumọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú níbi ìpàdé wọn tó wáyé ní olúùlú ìpínlẹ̀ Plateau, ìyẹn Jọ́ọ̀sì, ni wọ́n ti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́dùn nípa ti àsìkò yìí èyí tí ó nira tí wọ́n kojú lásìkò yìí. Wọ́n ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kí wọ́n gbìyànjú kí wọ́n tètè ṣe nǹkan tó nítumọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán àwọn gómìnà yìí wá ṣe ìlérí pé àwọn yóò máa gbìyànjú agbára wọn láti rí i pé ayé dẹrùn fún gbogbo àwọn Ìpínlẹ̀ àwọn ọmọ ìpínlẹ̀ tí wọ́n ṣe ọ̀gá lé lórí. Arábìnrin kan tí ń ṣe ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé, Inspector Edet Udoma, ni ó ti ń dúnkokò láti para rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ látàrí bí wọ́n ṣe lé kúrò lẹ́nu iṣẹ́ látàrí àṣírí kan èyí tí ó tú wípé ọ̀kan lára akẹgbẹ́ rẹ̀ tí ń ṣe ọlọ́pàá ló fipá bá ọmọdébìnrin kan ní àjọṣepọ̀. Arábìnrin yìí ló fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Edo wípé wọn kò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe kí wọ́n tó lé òun kúrò lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, ọlọ́pàá yìí ni ó ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe rí níbi tí akẹgbẹ́ rẹ̀ yìí ti fẹ́ fipá bá ọmọdébìnrin kan ẹni ọdún 17 lájọṣepọ̀, àti wípé ó rí ṣe kí òun tó ya àwòrán wọn sílẹ̀, èyí tí ó fi di wípé ó fa ariwo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé orí ọ̀rọ̀ yìí ni wọ́n lé arábìnrin náà kúrò lẹ́nu iṣẹ́ látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ó bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ akẹgbẹ́ rẹ̀ tó ká mọ́ yìí láti bò ó láṣìírí. Ó wá sọ di mímọ̀ ní pé òun àti ọkọ òun ni wọ́n lé kúrò lẹ́nu iṣẹ́, àti wípé torí òun kò lénìyàn ni wọ́n ṣe ṣe irúfẹ́ ìwà náà sí òun. Ó wá rọ gbogbo àwọn ènìyàn wípé kí wọ́n dìde ìdájọ́ òdodo fún òun. Ó sọ débi wípé wọn kò gbọ́ èsì láti Àbújá níbi tí wọ́n ti ń ṣe ìwádìí kí wọ́n tó lé òun kúrò. Gómìnà Ahmad Usman Ododo ni ó ti pe ìpàdé pàjáwìrì láàrin àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ Ìsànlú àti àwọn Fúlàní látàrí bí ikú ṣe ṣekú bí wọ́n ṣe pa ẹnìkan lára wọn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní agbègbè náà. Ẹni tí ń ṣe gómìnà yìí ló pe ìpàdé pàjáwìrì yìí láti gbọ́ ọ̀rọ̀ láti ọ̀tún àti òsì kí ó tó gbé ìgbésẹ̀ tí ó fẹ́ gbé. Níbi ìpàdé náà ni gómìnà náà ti sọ di mímọ̀ wípé òun yóò ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe láti rí pé àlàáfíà àti ètò ààbò jọba láàrin ìlú náà. Kí ìpàdé yìí tó wáyé ní ìjà kan ti bẹ́ sílẹ̀ láàrin àwọn Fúlàní àti Ìsànlú níbi tí wọ́n ti ṣekú pa ọ̀kan lára wọn èyí tí ó fa ìjà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jẹyọ nínú àtẹ̀jáde lọ́jọ́ Ajé òní, alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìkànsí ara ẹni Kingsley Fanwo ló sọ di mímọ̀ pé ìpàdé náà ló jẹ́ aláṣeyọrí níbi tí àwọn ẹgbẹ́ méjèèjì ni wọ́n ti gbà sí gómìnà náà lẹ́nu láti rí pé àlàáfíà jọba ní àárín ìlú. Ó sọ di mímọ̀ wípé gómìnà yìí ló yẹ kí ó rìnrìn àjò lọ sí ìlú Àbújá, ṣùgbọ́n ó gbégi dínà ìrìn àjò náà láti tètè yanjú ọ̀rọ̀ aáwọ̀ yìí kó tó di nǹkan bí ìdúnkokò ikú fún àwọn ará ìlú. Gómìnà yìí wá sọ di mímọ̀ wípé òun yóò máa ṣe gbogbo ohun tí ó yẹ kí òun ṣe láti rí pé ètò ààbò dájú fún dúkìá àti ẹ̀mí àwọn ènìyàn tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi. Ó wá sọ di mímọ̀ sí iwájú fún àwọn olórí ìlú àti àwọn èèyàn tí wọ́n fi ọwọ́ bo àwọn oníwà ọ̀daràn lórí wípé kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà yìí, wípé tí ọwọ́ bá bà wọ́n, wọn yóò fi imú wọn kàtà òfin. Àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n kọ̀ láti yọjú sí ilé ẹ̀kọ́ Ààrẹ Àgọ́ Community High School ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹnìkan tí ó jẹ́ akọ̀ròyìn tí ó ṣe àbẹ̀wò lọ sí ilé ìwé náà tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́, ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́, ló sọ di mímọ̀ pé olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ni wọn kò yọjú sí ilé ìwé ní òní látàrí ìjà kan èyí tí ó wáyé láàrin àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ọmọ onílùú ní agbègbè náà. Wọ́n sọ di mímọ̀ wípé ọjọ́bọ̀ Thursday ní ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé kẹ́yìn, nígbà tí yóò fi máa di ọjọ́ Ajé òní ní gbogbo rẹ̀ dá páúpáú tí wọ́n rí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n láǹfààní láti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ni wọ́n sọ di mímọ̀ wípé àti ọ̀sẹ̀ tó kọjá ní ìjà náà ti wáyé tí ó sì ti mú ariwo dání. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ fún àwọn olùkọ́ wípé ẹ̀ka ilé àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn olùkọ́ni ní agbègbè kan tí wọ́n pè ní Ọjà Tuntun Ògbómọ̀ṣọ́ ni àwọn olùkọ́ yìí lọ fi orúkọ lẹ̀ sí ní pé àwọn wá sí ibi iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ìgbìyànjú ló ti ń lọ láti dá àlàáfíà padà sí inú ilé ẹ̀kọ́ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àkọsílẹ̀ tuntun tí ó wáyé láti ọ̀dọ̀ àjọ United Nations ẹ̀ka ti àwọn obìnrin ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó kéré tán àwọn obìnrin tí Àkọsílẹ̀ wọn jẹ́ 85,000 ni wọ́n ti ṣe ikú pa ní ọdún 2023, tí ìdá 60 ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi ara kááṣá irúfẹ́ ìwà báyìí tí ó ti ṣe ìpalára fún àwọn obìnrin. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé tí wọ́n bá ṣe àkọsílẹ̀ náà dáadáa, wọn yóò rí wípé lẹ́yìn ìṣẹ́jú mẹ́wàá mẹ́wàá ni àwọn pa àwọn obìnrin yìí lọ́lọ́kan-ò-jọ̀kan. Eléyìí ni àkọsílẹ̀ tí wọ́n fi léde, tí wọ́n sì sọ di mímọ̀ pé ní ilẹ̀ adúláwọ̀ ni àkọsílẹ̀ náà ti pọ̀ jù gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹnìkan tí ń ṣe adarí fún àjọ United Nations tí ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin, Sima Bahous, òun ló sọ di mímọ̀ pé ìgbàgbọ́ wà wípé àwọn olórí ìlú àti àwọn ènìyàn ni wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti gbégi dínà irúfẹ́ ìwà ìkọlù yìí sí àwọn obìnrin. Ó sọ di mímọ̀ sí iwájú wípé gbogbo eléyìí ni yóò jẹ́ kí àwọn obìnrin rí ayé gbé tí wọ́n bá ń ṣe ojúṣe wọn lórí wọn. Láìpẹ́ yìí ni ẹni tí ń ṣe adarí fún àjọ kan tí wọ́n pè ní UNODC, Gada, ti sọ di mímọ̀ pé ó ṣe pàtàkì láti máa gbógun ti àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣekú pa àwọn obìnrin láti lè máa gbé igi dínà àwọn nǹkan kan lọ́jọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton Russell Martins ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gbóríyìn fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu látàrí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lọ́jọ́ àìkú Sunday. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 3-2, Onuachu òun ni wọ́n fún ní àǹfààní láti ṣojú fún ìgbà àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton tí yóò sì ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni wọ́n ti yọ agbábọ́ọ̀lù yìí ní ìṣẹ́jú 52 lẹ́yìn tí ó ní ìfarapa. Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé òun lérò wípé ìfarapa yìí kò le púpọ̀ jù, tí òun sì rò wípé ó máa padà láìpẹ́ láì jìnnà. Ó ní ká fìyẹn lẹ̀, agbábọ́ọ̀lù náà ló ti ṣe dáadáa látìgbà tí ó ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, àti pé ó yẹ kó ti máa gbá bọ́ọ̀lù tipẹ́tipẹ́ kó tó di ọjọ́ Àìkú. Agbábọ́ọ̀lù yìí ló ti láǹfààní láti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà ní sáà yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kí ó tẹ́ pẹpẹ ìṣúná ọdún 2025 síwájú wọn lọ́sẹ̀ yìí. Àgbáríjọ àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti tún èrò rẹ̀ pa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́pàá obìnrin kan tí wọ́n lé kúrò lẹ́nu iṣẹ́ ló ti ń dúnkòokò láti gbẹ̀mí ara rẹ̀ àti àwọn ọmọ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kogi ló ti ṣe ìpàdé pàjáwìrì pẹ̀lú àwọn èèyàn kan ní ìpínlẹ̀ náà látàrí ikú Fúlàní kan. Àwọn olùkọ́ akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama kan ní ìlú Ògbómọ̀ṣọ́ ló ti kọ̀ láti yọjú sí ilé ẹ̀kọ́ wọn lónìí látàrí ìjà kan èyí tó wáyé lọ́sẹ̀ tó kọjá. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àjọ United Nations ni wọ́n ti fi àkọsílẹ̀ léde wípé àwọn obìnrin 85,000 ni wọ́n ti ṣekú pa ní ọdún 2023. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Southampton ló ti gbóríyìn fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Paul Onuachu látàrí bó ṣe rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.